Ẹ tún wá ní ká máa dìbò. Á dìbò mọ́.
Ẹ má bínú, ẹ̀yin ará ilé, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, nírìnàjò, ní ẹ̀yìn odi, ẹ má bínú. Òun network yẹn ni ò dáa, a tún ti padà wá. Awareness yẹn ti ń lọ lọ́wọ́. Ọjà Sábó náà láti wà lọ́wọ́ báyìí. Ọjà Sábó, ibẹ̀ náà la wà tí a dẹ̀ ti mú awareness, tí a ṣe awareness fún àwọn ará ọjà, tí a ṣe awareness fún àwọn ará ọjà ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. À ń ṣe awareness fún àwọn ará ọjà wípé kó má di ìbò mọ́, wípé Yorùbá Nation, wípé ká kúrò nínú oko ẹrú èyí tí a wà, wípé oko ẹrú tí a wà, ẹgbẹ́ ẹrú tí a wà lábẹ́ àwọn Fúlàní tí a wà, wípé àwa ò fẹ́ mọ́. Koiki Media, bringing the world closer to your doorstep.
Àwọn èso níka.
Bàbá bíbí àwa tó gbà ẹ̀ fídíò wà tàdá fẹ́ fẹ́ fún.
Yorùbá Nation.
Àwọn olórí burúkú abiyamọ gbogbo.
Ẹni kí lẹ wí, mọ́mì?
Mo ní Sunday Igboho tó yẹ kó gbà wá sílẹ̀ ní ilẹ̀ Oòduà, ilẹ̀ Nàìjíríà, kó gbà wá níyà, tó yẹ káwọn aṣáájú wa tó jẹ́ bàbá Oòduà, tó yẹ kó support wọn. Mo ní wọn ò support ẹ̀. Mo ní wọ́n ti fìyà jẹ àwọn tọ́lọ́run á fìyà jẹ wọ́n. Mo ní wọ́n kó wa sóko ẹrú, wọ́n fi wá sílẹ̀ sínú wàhálà àti ìdààmú. Àwọn tó wá dìde tó yẹ tó lòun máa gbà wálẹ̀, tó yẹ káwa abiyamọ ayé àti tọ̀run ká support ẹ̀. Mo ní à support ẹ̀. Wọ́n jólé àwọn jọ̀nà ẹ̀, wọ́n tún lọ tì í mọ́lé, wọ́n ti fìyà jẹ gbogbo wọn àtọmọdọ́mọ wọn, ọ̀run á fìyà jẹ wọ́n.
Àṣẹ.
Àwa ní o, àwa ní. Ẹni tá a fẹ́ tẹ̀ fún ẹ lọ. Àtẹ̀ká mọ́, wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá, a fẹ́ gbòmìnira. Ẹ wò wá dáadáa, a wà nínú oòrùn, oòrùn pa wá, kò sóúnjẹ. Rice wọ́n, gàrí wọ́n, ẹni tó bímọ mẹ́ta mẹ́rin, akọ́mọ lọ sí school, àwọn títà wọ́n lé wa jáde. Wọ́n lé wa jáde, àtẹ̀ká fún anybody mọ́. A fẹ́ gbòmìnira, ìkàtà sọ nìyẹn. Lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ gbòmìnira o. Ẹ fídíò wa dáadáa, a fẹ́ gbòmìnira. Ìyà tó jẹ wá yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù. Ẹ gbà wá sílẹ̀. Ẹ gbà wá sílẹ̀, ọ̀tá ẹ bá gbà wá sílẹ̀. Kódà ó ti pọ̀ jù. Ẹ wò wá nínú o, àtàárọ̀ ní kò sóúnjẹ, kò sí ẹni tì. Àdé ìfẹ́ lọ́dọọdún. Kí ló ṣẹlẹ̀? Àtẹ́mọ́ o, ẹ gbàwé yín, àtẹ́mọ́, àtẹ́mọ́.
Eléyìí ò ṣe àwa ò ṣe olóṣèlú. Yorùbá Nation la mú wá fún yín wípé kí ẹ jẹ́ kí a gba ara wa kúrò nínú oko ẹrú, kí a gba òmìnira Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni, a support ẹ̀, a fẹ́ gbòmìnira. Àwa abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, a ti support òmìnira lẹ́nu, a fẹ́ gbòmìnira. Ó ti parí ìyá
Ìyà ti pọ̀ jù fún wa. Àwọn ọmọ wa jáde, wọn ò ríṣẹ́.
Gbogbo àgbáyé ló ń wò yín.
Graduate márùn ni mo ní, graduate márùn ni mo ní, kò sẹ́lẹ̀ tó níṣẹ́ nínú wọn. Méjì travel out báyìí, àwọn Dubai tún deport wọn wípé wọn ò fẹ́ wọn lórílẹ̀‐èdè wọn, ká lọ tún orílẹ̀‐èdè wa ṣe. Ẹ àwọn adarí wa, a rí fídíò kan, wọ́n kọ́wọ́ sínú àpótí, wọ́n kọ́wọ́ sí wọlé, owó yẹn wá ń já, ó ti kan ti já níbi tí ìyà ti ń jẹ wá.
Àwọn jẹgúdújẹrá.
Àwọn jẹgúdújẹrá, àwọn òdìjáwó èpè sọ́ra. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation là ń wá o. Àwọn abiyamọ wá Yorùbá Nation. Ẹ gbé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ gbé sórí fídíò. Mo fẹ́ kí gbogbo àgbáyé kó gbọ́rọ̀ tí mo sọ yìí. Gbogbo àgbáyé kó máa wò mí. Ìyà ti pọ̀jù fún wa. Graduate márùn mọ́, ọkọ mi ti kú, ó ti lé lọ́gbọ̀n ọdún. Mo tọ́mọ tọ́mọ, mo tata, mo tẹpọ, mo tayọ̀. Mi kankan òríṣẹ́ ìjọba nínú wọn. Wọ́n ti pín lókè Àbújá. Wọ́n pín iṣẹ́ fáwọn ọmọ wọn gbogbo, àwọn ẹbí wọn, àwọn tá à ń dìbò fún wọn, tá à ń ṣe, tá à ń support wọn, àárí àwọn ọmọ wọn òríṣẹ́. Káyé jẹ kákáyé wọn kó bàjẹ́.
Yorùbá Nation ní kẹ́ support. Mọ́mí, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bèrè question kan mà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin believe pé tí a bá ti gba Yorùbá Nation, ìyà yóò ní jẹ yín mọ́?
Ẹ wò ó, yes, gbogbo ẹ̀yin oníṣòwò tó wà níbí, ṣé tá a bá gba Yorùbá Nation, ṣé ìyà tún jẹ wá? Ìyà ò lè jẹ wá. Àwọn ọmọ ìgbà ìyà ò lè jẹ wá. Tá a bá ti gba Yorùbá Nation, Oòduà, ìyà ò ní jẹ wá. Torí pé ìyà ò jẹ wá nígbà tá à ń ná tọ́rọ̀ kọ́bọ̀, nígbà tá à ń ná kọ́bọ̀ olúwo, òun lèmi gbọ́njú bá kọ́bọ̀ oníwò. Ìyà ò jẹ.
Wá ń gbà yẹn, àpò rice ti da 40,000. Àpò rice.
Abẹ́rẹ́ rí nǹkan báwọn.
Òní o.
Oòduà nation.
Yorùbá nation.
Ìyà tó jẹ wá
Oòduà nation.
No going back.
No going back. No going back. Oòduà nation. Yorùbá must stand.
Gbogbo ẹ̀ wọ́n.
Yorùbá must stand.
Afẹ́ Bí mo ṣe wà yọ ọmọ mẹ́fà ló wà láyà mi.
Oòduà must stand.
Mi ìwé oúnjẹ fi bọ́ wọn. Ibi tí mo lè ti bọ́ wọn ní. Òní báyìí mo ti ní ó dá ó dẹ́dẹ̀ wà. Mi ìwé èèyàn gbà lọ́wọ́ mi. Ṣé tó wọ́n bá wà ń ta? Ṣé wọn ò ní wà lọ́wọ́ mi? Mi ní títà látẹ̀kan. Ìyà yìí ti pọ̀ jù. A fẹ́ gbòmìnira. Àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, gbogbo abiyamọ àti support a fẹ́ gbòmìnira lẹ́ni o.
Ṣé gan ni mà.
Oòduà nation.
1,000 ẹja. Ẹja tó ẹja tá a lè rà.
Ẹ fi dún ẹja yẹn
1,000 là ń rà tẹ́lẹ̀ ta ló wọ́n. 1,000 ló wà lọ́wọ́ mi yìí. Káwọn tó wà ní òkèèrè kó máa wò báyìí.
Bẹ́ẹ̀ni.
1,000 là ń rà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mélòó eléyìí ni ọni tó lọ́mọ mẹ́ta mẹ́rin fẹ́ sè? Má ṣe fẹ́ jalè ni àbí ká lọ máa fọ́lé? Irú àwọn ọmọ wọ̀nyí báyìí tó yẹ ká mú odidi ẹja jẹun, ká mú ààbò fún wọn. Ṣé wọn ò ní jalè, wọn ò ní gbébọn? Wọ́n ti kọ́ gbogbo àwọn ọmọ lágbébọn o. Àwọn ló jẹ́ ká máa ṣe 419. Àwọn ló jẹ́ ká máa ṣe yahoo. Àwọn ló ń kọ́ àwọn ọmọ wa ní yahoo o.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni mà. Koiki Media, bringing the world closer to your doorstep.
Jẹ́ kí gbogbo àgbáyé bá a bá sọ̀rọ̀.
Wọ́ ọ̀rẹ́ mi, Yorùbá wà nú ẹrú, ó wà nú oko ẹrú. Ẹ́n, a gbádùn Nàìjíríà. Àwọn tó ń gbádùn Nàìjíríà ń gbádùn Nàìjíríà. Ìyà ń jẹ Yorùbá. Bó ṣe rí nìyẹn o.
Yorùbá la fẹ́.
Daddy, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Àmín o.
Kọ́lọ́run kó gbà wá nínú oko ẹrú.
Àmín.
Ká bọ́ kó nú àjàgà tí a kọrùn bọ̀ wọ̀nyí.
Àmín o.
Ìyà ń jẹ ọ̀dọ́ mi ò mọ tí mo lè sọ mọ́.
Oòduà nation.
No going back.
No going back.
Yorùbá nation. No going back.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Yorùbá nation la fẹ́.
Oòduà nation. No going back.
Ìlú Ọ̀rẹ́ ni a wà ní ìpínlẹ̀ Ondo tí a ti mú awareness wá sí ojúwòran yín. Awareness yẹn ti ń lọ ó ti ń lọ lọ́wọ́. A wà ní ọjà Sábó ní ìlú Ọ̀rẹ́, ibẹ̀ ni a wà lọ́wọ́ báyìí. Koiki Media, bringing the world closer to your doorstep.
Yorùbá nation. No going back. Yorùbá must stand.
Orílẹ̀-èdè Odùduwà.
A ò jìyà mọ́ o. A ò jìyà mọ́ o. Ẹ jẹ́ ká agbára kó nínú oko ẹrú tá a wà. Ẹ gbára nínú oko ẹrú nínú oko ẹrú tá a kó wá sí àtijọ́ ọdún lókàn yìí. A bá wọn jìyà mọ́ o. Ìyá mi, bí a lè bá gbogbo Nàìjíríà sọ̀rọ̀, gbogbo àgbáyé sọ̀rọ̀.
Ẹni kan má dìbò. Ẹ pa ní flyer yìí.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Oòduà nation.
No going back.
No more Nigeria again.
No more.
No more Nigeria again.
No more.
No more Nigeria.
No more.
Oòduà must stay. Yorùbá must remain. Oòduà nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Oòduà nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Ìlú Ọ̀rẹ́ la wà ní ìpínlẹ̀ Ondo. A wà ní ọjà Sábó ní ìlú Ọ̀rẹ́ tí a ti ń ṣe awareness fún àwọn ọmọ ọkọ Yorùbá ní ìlú Ọ̀rẹ́ wípé kí wọ́n lè kúrò nínú oko ẹrú, wípé kí a lè gba orílẹ̀-èdè wa, Yorùbá nation. Koiki Media, bringing the world closer to your doorstep.
Oòduà nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
No more Nigeria.
No more Nigeria.
Ẹ má dìbò ṣẹ̀ṣẹ̀ mọ́ o. Ẹ jáwọ́ nínú Ẹ bá ti dìbò ẹ tó ti di ọdún 4 míì ni o.
We didn't need Nigeria again.
Kò sí nǹkan tó kàn wá kàn ní Nàìjíríà àfi ká pín. Ká pín ní the best solution fún wa. Kò sí nǹkan tó kàn ní Nàìjíríà mọ́. Gbogbo rẹ̀ sí wa àfi ká pín. Ká pín ní the normal way fún wa. The best solution fún wa is ká divide. No more Nigeria again. Yorùbá must stay. Oòduà nation. No going back. Ah, ah, ah,
Ìyà tá a jẹ yìí tó.
Má kí lẹ sọ?
Ìyà tá a jẹ yìí tó.
Ẹni Ẹ wá yà mọ́.
Ó tó gẹ́. Àwẹ̀ ìyà mọ́.
Ẹ jọ̀ọ́ mà, Láti ìgbà tí ẹ ti wà nínú Nàìjíríà, ẹjọ́ àǹfààní wo lẹ rí nínú Nàìjíríà?
Kò sí àǹfààní kankan, kò rọrùn, kọ́lọ̀ ń jẹ́ ó rọ̀ rọrùn. Èyí tá a fẹ́ ṣe yìí ni kọ́lọ̀ ń jẹ́ kó rọrùn ó wá sáyé.
Àwa wọ́n Nàìjíríà.
Àwa mọ́.
Yorùbá Nation.
Yorùbá ni.
Super rally wa dẹ̀ ń bọ̀, mega rally ń bọ̀. A dẹ̀ fẹ́ kẹ́yìn ìyá wa kí ẹ jáde wìtìwìtì, kẹ́ jáde síta fún mega rally yìí tí ó ń bọ̀ yìí. Mega rally yìí òun la máa fi òun la.
Wọ́n dé gbogbo tán, ebi pa gbogbo ará àdúgbò tán, àwọn ò fẹ́ mọ́.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Oòduà nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ lọ, ìlú Ọ̀rẹ́ ni a wà ní ìpínlẹ̀ Ondo State. A wà ní ọjà Sábó, ibẹ̀ ni a wà tí a dẹ̀ fi ń yé àwọn ìyá lọ́jà wípé oko ẹrú èyí tí a wà, wípé a fẹ́ kúrò ní inú oko ẹrú, wípé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá Nation, a fẹ́ gba òmìnira wa, a fẹ́ kúrò nínú oko ẹrú, wípé ìyà eléyìí tí a jẹ ní ìlú Nàìjíríà wípé ó tó gẹ́. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ká sọ fúnra wa pé ilé tó lọ o, Lagos everybody. Oòduà nation, no going back. Yorùbá nation, no going back. No more location 419 again. No more location 419.
A ò ṣẹ́rú mọ́.
Yorùbá nation, no going back. No more Nigeria again. No more Nigeria again.
Ó dá, ìyá mi Janet, ẹ ṣé gan ni, a máa ṣe ìgbésẹ̀ lórí rẹ̀ láìpẹ́. Ẹ ṣé gan ni.
No more Nigeria.
Koiki Media, bringing the world closer to your doorstep.
No more Nigeria.
Another 5 years, 4 years, 8 years mí nìyẹn o.
1,000 ìyọdún 4, 2,000 ìyọdún 8.
No more Nigeria again.
Ó ti tó gẹ́.
No more Nigeria. Yorùbá must stand. Yorùbá must stand. No more Nigeria. A ò fẹ́ Fúlàní mọ́ o. Ọkọ̀ ẹrú tá a fi ra wa sí láti 1960. Ó tó gẹ́ o.
Awareness yẹn lọ lọ́wọ́, awareness yẹn lọ lọ́wọ́. Ìlú Ọ̀rẹ́ la wà, ìlú Ọ̀rẹ́ la wà àti kúrò nílùú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ ni a ti wà.
Ọ̀rẹ́ wa bá báyàwó mi sọ̀rọ̀. Wọ́n ti gbé owó bàbá yìí ló ń wọ̀ ọ́.
Àwọn òṣè PC o, àwọn òṣè PDP o, àwọn òṣè olóṣèlú o, àwọn òṣè olóṣèlú 419 o, àkówó Nàìjíríà jẹ́ àwọn òṣè olóṣèlú àfẹ́ àfẹ́ Nàìjíríà mọ́.
Oòduà nation. No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No more Nigeria again.
No more.
No more election.
We didn't need Nigeria.
Kò sí election àṣẹ.
Àṣẹ election mọ́.
Àwọn ọ̀sẹ́ni Fúlàní mọ́ o. Àwọn ọ̀sẹ́ni Fúlàní mọ́. No more Nigeria. Yorùbá must stand. Yorùbá nation.
Ẹ.
We go bump Nigeria.
Ẹ má jẹ́ ká máa bẹ̀rù.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Gbogbo Yorùbá pátá là ń jà fún. Láì sí kíní mò ń jẹ lọ́dọ̀ mi àmọ́ ṣé bá ṣe máa continue lélẹ̀? A gbọ́dọ̀ ọ̀hẹ́ ìkíní lọ́jọ́ kan. Àmọ́ nínú ìbẹ̀rù kò jẹ́ káwọn èèyàn lè sọ tó wà nù wọn. Tá a bá wá sọ̀rọ̀ tó wà nù wa, a sì máa continue láti máa wà nù wa látàwà. Ìfẹ́ tàkà púpọ̀ sáà kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó ń ṣe wá. Nǹkan tí à ń fẹ́ ni pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Odùduwà. Before 1960, before 1914, Nàìjíríà Yorùbá ń bí country kan ní tẹ́lẹ̀ kó di táwọn òyìnbó máa jí wa pọ̀. A wá fẹ́ padà sí country tá a wà tẹ́lẹ̀. A fẹ́ darapọ̀ mọ́ májì mọ́. Country tá a wà ńgbà kan láyé Ọ̀yọ́ Empire, a fẹ́ ká bá wa dá a padà síbẹ̀. Gbogbo nǹkan máa wà peaceful fún wa ju pé à ń lọ lóyún ojú ọ̀nà, ọkàn wa ò balẹ̀. À ń lọ láti Èkó sí Ọ̀rẹ́ sí Èkó, àwọn tí náà bá máa gbé wa, ẹni tí ò lówó à ń wáwó jáde, bó ṣe ₦1 million, ayálé ayá bó ṣe kó ta ọkú ẹ̀, kó ta kíní ẹ̀ láti lè gba rẹ̀ sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Tí bá ṣe máa continue lélẹ̀ ló fi gbogbo àfi wá hand pé no more Nigeria again. Ẹ jẹ́ kó kálukú máa lọ́ lọ tiẹ̀, á lè mójútó lẹ̀ bàbá wa, á lè mójútó nǹkan ní wa. Nǹkan tá a jẹ nílé yìí láìsí nǹkan méjì, just only Lagos lásán, ó ti tó wá ṣe Nàìjíríà nílẹ̀ Yorùbá wa yìí. Just only Lagos, only Lagos lásán, ká máa sọ Ondo State bitumen ta ní Ondo State àti ìtàn báyìí àti ìtàn fẹ̀ rárá. Tá a bá nínú àwọn àǹfààní tá a ti ní, gold wà ní Iléṣà tí wọ́n ti fẹ́ wà tán, àmọ́ síbẹ̀ a sì máa bá nǹkan wá ń bẹ̀. It's better ká gbọ́ orílẹ̀-èdè bàbá wa dájú ká kúra wa sínú wàhálà tá a kúra wa sí lọ. Kò sí option méjì tá a ní. Tá a bá ń sọ pé ọ̀la á da ní Nàìjíríà, irọ́ ni o. Bá a ṣe ń gbàdúrà sẹ́yìn nìyẹn. Àmọ́ tá a bá ti lè pín lónìí báyìí, a lè lo 6 months tí gbogbo àwọn máa dúpẹ́ sọ́kọ́ náà. Oòduà Nation.
Awareness yẹn ti ń lọ lọ́wọ́. A ti wà nílùú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness yẹn ní ọjà Sábó, Sábó Market. Ibẹ̀ la ti wà tí a ti mú awareness yìí wá sí ojúwòrán ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ní ẹ̀yìn odi, ní ìrìn àjò. Koiki Media, bringing the world closer to your doorstep.
Yorùbá must stand. Yorùbá must stand. No going back. Oòduà Nation. No going back. No more Nigeria again. No more election 2023. We want to retain our land. We want to retain our land. No more Nigeria again. Ẹ jẹ́ ká gbalẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká bọ́ lọ́wọ́ àwọn afiniṣẹ́rú. A fẹ́ jìyà mọ́. Ìyà tó gẹ́. A lè continue pẹ̀lú eléyìí. Ẹ jẹ́ ká end Nàìjíríà kálàáfíà lè dé. Àlàáfíà ló ṣe pàtàkì fún wa o. No more Nigeria again. Ẹ end Nàìjíríà. Kálàáfíà lè dé.
Ìjẹ́ ẹ̀yin faramọ́ orílẹ̀-èdè Yorùbá? Ẹ faramọ́ orílẹ̀-èdè Yorùbá? Ẹ fẹ́ kúrò ní location 419?
Oòduà Nation. No going back. No going back.
We want Yorùbá nation.
A ò fẹ́ mọ́ o. A ò fẹ́ mọ́. A fẹ́ gbalẹ̀ bàbá wa. A fẹ́ rìn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ti lulẹ̀ pátápátá.
Ní 1914, ilẹ̀ Yorùbá country kan ní tẹ́lẹ̀, àwọn òyìnbó pẹ̀lú jìbìtì wọ́n máa ń wá pọ̀. Àwọn fẹ́ padà sílẹ̀ bàbá wa. A fẹ́ fẹ́rù òyìnbó mọ́, a fẹ́ fẹ́rù North mọ́, a fẹ́ dá dúró nǹkan tá a nílẹ̀ bàbá wa, ó ti tó wa lò lọ́kọ̀ọ́lẹ̀ Lagos.
Yorùbá Nation.
Ó sì ilẹ̀ ọgbọ́n Yorùbá títí tí wà lóńdó State tí wọ́n sì sáńpà.
Coordinator.
Ẹ jẹ́ ká gbalẹ̀ bàbá wa.
Coordinator. Coordinator, wọ́n béèrè ibi tẹ́ ti máa ṣe meeting.
Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Nigeria must scatter. Yorùbá must remain. We want to retain our land.
Coordinator. Ẹ yẹ fún mi ní soft drink.
No more Nigeria. No more election.
No more election.
No more election 2023. Yorùbá must remain. Yorùbá must stand. Yorùbá must stand. No more election again. We want to go back to our country before. 1914. Country ni wá, country ni Yorùbá tẹ́lẹ̀. Àwọn òyìnbó pẹ̀lú jìbìtì pẹ̀lú ọgbọ́n àrékèrèkè ni wọ́n fi máa di wa pọ̀. Eléyìí wá ní àwọn òyìnbó rí pé ọrọ̀ ajé àwọn lélẹ̀. Gbogbo gold wa ni wọ́n kó lọ sí England, wọ́n kó lọ sí US, wọ́n kó lọ sí kìíní eléyìí báyìí. Ó jẹ́ protect fún wa. A ní láti retain ọ̀rọ̀ láti wa padà. A fẹ́ gbalẹ̀ bá wa padà. A fẹ́ tẹ̀rọ òyìnbó mọ́. A fẹ́ tẹ̀rọ àwọn North mọ́. A fẹ́ gbalẹ̀ bàbá wa. Ilé ti tó lọ o. Ilé tó lọ anybody. Ilé tó lọ, no more election. A ò dìbò 2023 mọ́. Ẹ jẹ́ ká gbalẹ̀ bàbá wa. The best option fún wa àfi ká retain ilẹ̀ bàbá wa. No more election 2023. No more election. We want to retain our land. We want to retain our land. Up Nigeria, Yorùbá. Up Odùduwà.
Up Biafra. Up Biafra.
We want to retain our land.
Up Biafra. Up Biafra. Up Nnamdi Kanu. Up, up Nnamdi Kanu.
Up Nnamdi Kanu. Up Nnamdi Kanu. Up Biafra. Biafra nation. Biafra nation for life. Yoruba nation for real. Eh.
Yorùbá must stand. Àṣẹrúmọ́ o. Àṣẹrúmọ́ o.
Koiki Media bringing the world closer to your doorstep.
Àwa Yorùbá ò ṣẹrú mọ́.
Up Biafra. Up Biafra nation. Up Biafra.
Up Yoruba nation.
Up Biafra.
Up Yoruba nation.
Up Nnamdi Kanu.
Up
Biafra land. Up Nnamdi Kanu. Up Igbo. Igbo. Up Nnamdi Kanu. Up Igbo Osha. Up Nnamdi Kanu. Up Biafra. Up Yoruba nation.
I love you. I love
Okay, na Yoruba nation.
Yes.
You carry over. Take over, take over. God will take over.
No more Nigeria.
Amen.
No Nigeria. No more Nigeria.
No more. No more. No more Nigeria again.
Nigeria.
We are tired.
You are tired.
Sufferness too much. Sufferness too much.
You are tired.
Sufferness too much. When we separate your Yoruba, Hausa,
Igbo, let everybody go and settle down. Yes. No more Nigeria. We don't want Nigeria again. Yes.
Up Biafra.
Up Yoruba nation.
Up Biafra.
Up Yoruba nation.
No going back. Yorùbá nation. No going back. No going back.
Yorùbá must stand. Àwa láti wá sọ pé a fẹ́ dúró sílẹ̀ Nàìjíríà mọ́. A fẹ́ kúrò nílẹ̀ Nàìjíríà. A fẹ́ gbalẹ̀ bàbá wa. A ò ṣẹrú mọ́ o. Ẹrú bá ń Láti 1960.
Èyí tá a ṣẹrú tó.
Eléyìí tó gẹ́ o. A ò ṣẹrú mọ́ o. A fẹ́ gbalẹ̀ bàbá wa. Ilẹ̀ bàbá lọ́wọ́ àwọn amúnisìn. Lọ́wọ́ àwọn apáyé.
Up Biafra.
Up up Nàìjíríà. Up up Yorùbá.
Yorùbá nation. Na Yorùbá nation we want.
Oh, gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ fún yín ní àtẹ̀yìnwá wípé ìlú Ọ̀rẹ́ ni a wà ní ìpínlẹ̀ Ondo, a wà ní inú ọjà Sábó. Ibẹ̀ ni a ti mú awareness wá sí ojúwòran yín tí à ń ṣe lọ́wọ́, tí à ń ṣe awareness fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá, wípé inú oko ẹrú èyí tí a wà ní ìlú Nàìjíríà, wípé ó ti sún wa, wípé kí a lè jáde kúrò nínú oko ẹrú èyí tí a wà, tí a dẹ̀ ń bá wọn sọ nípa wípé láìpẹ́ láìpẹ́ rárá rárá wípé a máa declare Yorùbá nation, wípé Yorùbá nation, wípé a máa declare láìpẹ́ rárá. Koiki Media, bringing the world closer to your doorstep.
Nigeria must scatter. Yorùbá must stay. Yorùbá must stay. Biafra must stay. Yorùbá must stay. No more Nigeria. Àtẹnumọ́ o. Àtẹnumọ́ o.
Up Biafra! Up Biafra! Up Biafra! Up Biafra! Up Yorùbá nation! Up Yorùbá nation!
Wọ́n lè yà jẹ́ wá ká padà sí Abíbí.
Kápẹ́jọ àti ẹ̀sìn lọ́wọ́ gbogbo wàhálà. Nàìjíríà látọ̀gbẹ̀ àwọn mẹ́ta, ìlú mẹ́ta ká pín ló ti pé jù. Gbàlà láti àlè wa ilé ìta ṣerú àwọn Fúlàní ẹ̀rú tó jẹ́ ká pín. Kọ́kàlùkù tó wà mọ́ làwọn wọ́n ti kó wa lẹ́rù ká lè bọ́ lọ́wọ́ wọn. Jẹ́ ká pín o. Pípé ẹ̀ ló pé wa o. Ẹgbọ́n ẹ̀ ló pé wa. Gbani gbani Nàìjíríà tó lè gbòmìnira. Tí a bá pín inú ẹ̀ àlejò ní oko ẹrú. Oko ẹrú la máa wà títí láé.
Ìgbà yẹn làwọn ọmọ Yorùbá tó lè gbòmìnira.
Ìgbàlá tó lè gbòmìnira, a ti wà lábẹ́ ẹrú àwọn Fúlàní.
Fúlàní.
Ká pín, ó dá ìgbọ́n náà lọ́pàá nìkan, kò sẹ́ni kankan tó lè ṣe é. Ọlọ́run nìkan ló lè ṣe é. Tá a bá dẹ̀ kúrò sí ìpàtà lè kúrò nínú wàhálà tá à ń ṣe. Ká ti kú ló ti dáa jù.
Ẹ ṣé gan ni mà.
Ọmọ Yorùbá tá a bá rí tó bá dìbò á bu ẹgbàá sí.
No more Nigeria.
No more election.
No more Nigeria.
Ẹ má dìbò síbẹ̀ mọ́ o. Kò sí ẹ̀ka ìgbà ló ṣe ń kú láti ọjọ́ àyè.
No more election.
5,000 àti pépà within 2 days.
No more election. Don't go for election o.
Ó ní Lagos lásán tó wà ní Lagos. Ó ti tó fún Yorùbá lò. Bísíǹnẹ̀sì wà lọ́dọ̀ ṣe.
Àwọn bá làwọn lè wọ́n kó wa lẹ́rù lọ sí. Ráìsì tó bàjẹ́ ọ̀nà ráìsì wọn òkúta ọ̀là ń jẹ.
Ní àwọn Fúlàní ta góòlù wa, wọ́n ta fáwọn òyìnbó. Afẹ́gbàlẹ̀ bàbá wa, afẹ́rì tẹ́ wọn láì. Ẹ jẹ́ ká bọ́ nínú wàhálà tá a kúra wa sí. Àwọn tá à ń ṣe a ò ṣe nítorí pé a fẹ́ a ò rówó bẹ̀. Àwọn á ṣe nítorí ọjọ́ ọ̀la wa. Jẹ́ ká rí sí ọjọ́ ọ̀la fún ọmọ wa. Kò sí ìka mẹ́ta nítorí ẹ̀ ti wàhálà. Torí ọ̀la ló ṣe pàtàkì.
We need freedom. Yorùbá nation
Ìlú Ọ̀rẹ́ náà la ti wà ní ìlú ní ìpínlẹ̀ Ondo State, ní ọjà Sábó. Ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness yìí. Awareness náà ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ yẹ bá mi get omi o, òmùdá energy drinks.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá must stay.
Yorùbá must stand.
Biafra must stand. No more election.
No more election.
No more election.
No more election.
Yorùbá must stand. Yorùbá must stand. Ah,
Up Biafra, up Yorùbá nation, up Yorùbá nation, up Biafra, up Igboho, up Nnamdi Kanu, up Nnamdi Kanu, up Igboho, up Igboho Òòṣà, up Igboho Òòṣà, up Baba Akintoye, yes, up Yorùbá nation, up Biafra, Biafra nation now.
Progress.
Koiki Media bringing the world closer to your doorstep.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
No going back.
Yorùbá nation.
Yorùbá must stand.
Yorùbá must stand.
Fáyẹmí.
Yorùbá must stand.
Ìjọba mi ṣe lè get bá ń get energy drinks. Ẹnu ọ̀ fairness. Ó fẹ́ máa rẹ̀.
Yorùbá nation after. Yorùbá nation after.
Yorùbá nation.
No going back.
No going back. Oòduà nation. No going back. Oòduà nation. Oòduà nation. No going back. No going back. No going back. Oòduà nation.
Ìlú Ọ̀rẹ́ náà la ti wà.
No going back.
Ní ọjà Sábó, ibẹ̀ náà la ti wà. Ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. Awareness yẹn ti ń lọ, ó ń lọ lọ́wọ́.
No going back. No more election. No more election. No more election.
Láàrin 2 days, 5,000 àtẹ̀gbà ti tó tán. Láàrin 2 days, 10,000 àtẹ̀gbà ti tó tán. Ẹ̀jẹ̀ tó máa di another complete ọdún 8.
Oòduà nation.
Yorùbá nation.
No going back.
No going back. Oòduà nation. No going back.
Ìrọ̀rùn ló bá dé. Kí ló dé fi lè máa kó wa ní ẹrú? Kí ló ṣẹlẹ̀ nílẹ̀ wa? Ojú àlẹ́ ṣọ̀nà, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ protest, ká jáde, ká fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ ká ló jìyà mọ́, ká fún wa lóko ẹrú. Oko ẹrú yìí ti pọ̀ jù ná. Ẹ bàbá Gbòho tó fẹ́ jà fún wa lọ́jọ́ ìwọ́n tó lọ sí bàbá Gbòho sínú túbú. Ẹ kó rí bẹ́ẹ̀, ká dìde ká sọpọ́ọ̀tì bàbá Gbòho kó gbà wá ní oko ẹrú. Kọ́lá bá wa dá sórílẹ̀-èdè Nàìjíríà o.
Yorùbá nation ni.
Òun ló lè ṣe.
Òun ló lè ṣe o. Yorùbá ló lè ṣe. Àbí Yorùbá ò lè ṣe ni?
Yorùbá ló lè ṣe.
Ẹ jẹ́ sowọ́pọ̀.
Mega rally, mega rally ń bọ̀. Our super mega rally ń bọ̀. So a dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ jáde, kẹ́ jáde ní wìtìwìtì fún mega rally láìpẹ́ láì jìnnà nínú lọ́dún iná dẹ̀ ní mega rally yẹn ló máa wá. So the declaration of Yorùbá Nation, ọdún yìí náà ni wọ́n máa di la máa declare Yorùbá Nation tí a dẹ̀ kúrò nínú oko ẹrú location 419 Nàìjíríà tí a wà. Tí a so a dẹ̀ fẹ́ kí gbogbo wa ká jáde.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o, gbé kémi gbé àwọn ọmọ Oòduà rere.
Yorùbá Nation yìí ti gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká sì lòyọ̀ kan gbé kémi gbé. Ó yá, ẹjá gbé o. Ee, kó bàa gbọ́. Ọ̀sọ̀ kan gbé kémi gbé, ẹ jẹ́ ká jọ gbé. Gbé.
Oòduà Nation.
Coke, Coke tó tutù, Coke tó tutù.
Oòduà Nation.
Wọ́n fún wa ná, àjẹ̀dún sanwó ná.
Ẹgbẹ́ òun náà o. Ẹ màlúù fún o. Ẹ mẹ́fẹ́ o.
Ẹ fẹ́ kúrò nínú ìyà.
Ẹ fẹ́ kí ìyà jẹ wá mọ́, ìyà ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ mà ti yà mọ́ o.
Ẹ wò ó mà, ṣe rí mega rally ń bọ̀. A fẹ́ kí gbogbo wa ká jáde, ká túyáyá, ká túyàyà, ká jáde fún mega rally. Mega rally tó ń bọ̀ yìí, ẹ ṣe rí mega no mega rally yìí, ẹ mega rally tí a sọ̀rọ̀ pa ẹ mega rally fún Yorùbá Nation. Ẹ yóò tí a bá ti lè ṣe mega rally yìí, a máa kúrò nínú oko ẹrú Nàìjíríà. Oúnjẹ ò ní wọ́n mọ́. Oúnjẹ ò ní wọ́n mọ́. Ẹ yẹ ká fight forílẹ̀-èdè wa ná. Tá bá ti fight forílẹ̀-èdè wa, oúnjẹ ò ní wọ́n mọ́.
Abọ́ ráìsì ₦1,500. Àwọn kẹ́jà ní nínú ilé tó tún bàjẹ́ tí wọ́n tún dànù. Owó wa náà ló fi ń rà jọ sínú ilé. Owó wa ló fi ń rà jọ. Àwọn kan gbé owó sínú ilé, sínú àjálẹ̀. Ikán ń jẹ́ níbẹ̀.
Ìyà yìí ti pọ̀ jù.
A ò ṣe mọ́. A ò ṣe mọ́.
Oòduà Nation.
Onídòwò ká má fi owó padà ṣọ.
No more election. Want to restore our land. Yorùbá Nation must stand. Oòduà Nation. Oòduà Nation.
Bá a bá ń lọ sọ́jà, àmọ́ wò lọ́tún wò lósì kan lọ́tún ìlú.
Oòduà Nation.
Àfẹ́ mọ́.
Yorùbá Nation. Yorùbá Nation. No more Nigeria again. No more Nigeria again.
Eléyìí ò ṣe olóṣèlú. Yorùbá Nation ni.
Yorùbá Nation Party.
Yes, Yorùbá Nation Party.
Yorùbá Nation Party.
Bẹ́ẹ̀ni, ká gba orílẹ̀-èdè wa. A fẹ́ dá wà, a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Kò lè dá wàhálà, kò lè dá wàhálà. Orí ilẹ̀ wa la wà, orí ilẹ̀ wa la wà. Yorùbá Nation, orí ilẹ̀ wa la wà. Tí o kò sí kan tó fẹ́ dá ìjà sílẹ̀ rárá rárá àtọ̀. Bẹ́ẹ̀ni, ká dá dúró. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ọ̀rẹ́ ni mọ́mi, ṣé Mr. Gary?
A fẹ́ dá wà, a fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwa náà fẹ́ dá wà.
Òòṣà, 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 òòṣà.
No more Nigeria again.
No more Nigeria.
No more election 2020.
No more election.
You want to retain our land.
No more election. Yorùbá Nation la fẹ́.
Àṣẹrù Nàìjíríà mọ́.
Àṣẹrú mọ́.
Àṣẹrù bàbá wa. No more Nigeria again. End Nigeria now now. End Nigeria now now. No more election 2023. Afẹ́balẹ̀ bàbá wa.
Òòṣà.
Yorùbá Nation.
Òòṣà, Ìgbòho òòṣà.
No going back. No going back. Oòduà Nation. Oòduà Nation. No more Nigeria again. Yorùbá must stay.
Coordinator. Awareness yẹn ti ń lọ lọ́wọ́. Ìlú Ọ̀rẹ́ la ti wà, àti kúrò ní ìlú Ọ̀rẹ́. Ìlú Ọ̀rẹ́ la ti wà ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ la wà lọ́wọ́. A wà ní ọjà Sábó ní ìlú Ọ̀rẹ́ tí a ti ń ṣe awareness Yorùbá Nation, tí a fi ń yé àwọn ọmọ ọkọ Yorùbá wípé ilé ti tó ń lọ, wípé kí a kúrò nínú oko ẹrú, wípé ilé ti tó ń lọ, ilé ti yá, ilé ti tó ń lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. We are still in Ore town now. We are still in Ore town at Ondo State. That is where we are doing the awareness, grassroots awareness, and telling our people, Yoruba people, that it is time for us to leave the slave time that we have, that we should live inside the slave. Well, we should have our own land, we should have our own nation.
Ẹ má dìbò mọ́ o.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Coordinator.
Yorùbá Nation. Yorùbá Nation.
Awareness yẹn ti lọ lọ́wọ́ o.
Yorùbá Nation. No going back. No more Nigeria again. End Nigeria now now. End Nigeria now now. No more Nigeria again. Odùduwà la fẹ́ o, a ò fẹ́ àfẹrúmọ́ o. Àwọn ò fẹ́rúmọ́ nílẹ̀ Nàìjíríà. A ò fẹ́rúmọ́. No more Nigeria. No more Nigeria. Ẹ máa dìbò kó ṣe bẹ̀ jẹ́ ká hẹ̀ǹdẹ̀ látòní lọ. Ẹ má yẹ ká dìbò ṣe bẹ̀ mọ́. Tẹ bá tó ti dìbò yìí, odidi ọdún 4 míì ni a tún máa fi jìyà. Láàrin 2-3 days, ẹ ti ná ₦5,000.
Oh, Ọlákúnlé, bí o ṣe sọ pé Yorùbá Nation olè ní wá, bí ayé Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ náà láyé ẹ ó ṣe rí o.
Ẹ jẹ́ ká gbọ́n ní ọba wọn.
Ayé Nàìjíríà, Ọlákúnlé, bí ayé Nàìjíríà ṣe rí Bẹ́ẹ̀ náà ni ayé ẹ̀ ó ṣe rí, bó ṣe máa rí nìyẹn. Ayé àwọn family ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bí ayé Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ ló ṣe máa rí, bó ṣe máa rí nìyẹn.
Scatter níwọ̀nba gbogbo Europe pátá bàbá pàápọ̀ gan abẹ́ lè sọ pé country bí 10 country ló jẹ́ Nàìjíríà bí wọ́n ẹ̀ka ṣe scatter kó kálukú lọ́lọ́ tiẹ̀. Tá a bára mọ níwọ̀nba tiwa bá a ti máa sọ̀rọ̀ ajé wa, a máa ṣe ètò ẹ̀. Àwọn kan tá a ti ní ó ti tó wa lò lọ́sọ̀lẹ̀ Lagos lásán, ó tó feed wa. Lagos wà ń bẹ̀, Ondo State táwa dúpẹ́ ìtúnú àti ìtàfẹ́ rárá. Ọ̀ṣun State wà ń bẹ̀, everyday ni wọ́n wá gold wa. Ẹ̀ tó jẹ́ ká fòpin sí Nàìjíríà, kálàáfíà lè dé bá gbogbo Nàìjíríà, bí ilé ọtí ilé kan máa kó lè wà ní free movement. Ẹ lè lọ láyà ní òkè ní ẹlọ sẹ́kọ̀ọ́ pẹ̀lú wíwá àyájá ni máa lọ, wọ́n lè gbé anybody at any time. Àwọn ọmọ wa 5 million, 120 million láti gba ẹni yẹn kò tẹ̀sẹ̀ pé kí yẹn ẹ̀kú ẹ̀rẹ́ kó tẹ̀lé kó tọ̀nà láti fa ìfẹ́ ẹni ara ẹ̀. Níbi ọ̀rẹ́ tí mo máa continue, ẹ jẹ́ ká hẹ́ẹ̀ Nàìjíríà ló mọ Nàìjíríà ló mọ Nàìjíríà.
Ọlálékan ló ń jẹ́ kìí ṣe Ọlákúnlé Ọlálékan. Báyìí Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ náà láyé ẹ̀ ṣe máa rí. Ọlálékan, báyìí Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ láyé ẹ̀ ó ṣe rí. Bójú ọ̀nà Nàìjíríà ṣe rí, bí ìyà ṣe ń jẹ àwa ọmọ, bí ìyà ṣe ń jẹ àwa ọmọ Yorùbá. Ìwọ Ọlákúnlé, bí ayé Nàìjíríà ṣe rí, táyé Nàìjíríà rí rúdurùdu, bẹ́ẹ̀ láyé wa àti family ẹ̀ yóò ṣe rí. Ọlákúnlé, Ọlákúnlé,
Mo ti gbọ́, mo ti gbọ́.
Bó ṣe máa rí nìyẹn.
No going back. Oòduà nation.
No going back.
Ẹ jẹ́ ká gbalẹ̀ ọba wa o. Kò sí àǹfààní kan lè nílẹ̀ Nàìjíríà. Àfẹ́lẹ́ ta fi ń rí sẹ́yìn. Ebi ló pa anybody ní Nàìjíríà. Tó bá ti máa continue lélẹ̀, àwọn ọmọ wa wà ń bẹ̀. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe pàtàkì sí wa. Ẹ jẹ́ ká hate Nàìjíríà.
Let everybody go their way.
Yorùbá lọ, anybody lọ.
Yorùbá nation la fẹ́.
Ẹ jọ̀ọ́, anybody, ẹ má dìbò mọ́. Ìbò tó ṣe bẹ̀, ẹ jẹ́ ká sọ. Ẹ bá ń fi owó ìdìbò báyìí, àti wọ́n kọ́ ẹ̀ yìí, ká kọ́ ẹ̀ lọ́nà tó lọ́ ọdún tẹ̀lé fún ẹ jẹ́ ká hate Nàìjíríà, àlàáfíà lè dé bá ọkùn wa, àlàáfíà ṣe pàtàkì, ọjọ́ ọ̀la ọmọ wa ṣe pàtàkì sí wa. Bá a ti máa gba Nàìjíríà jẹ́ ká máa sáré, bá a ti máa gba Nàìjíríà, bá a ti máa gba Yorùbá nation, ọ̀kẹ́kẹ́ anybody wá sáré ẹ̀.
Ẹ jẹ́ fòpin sí.
Nàìjíríà mọ́, no more Nigeria again. No more Yorùbá, no more Nigeria. We want to retain our land.
1,000 á jẹ̀yà ọdún 4. À ń gba 2,000 á jẹ̀yà ọdún 8. Ẹ jẹ́ fòpin sí.
Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Ọ̀rẹ́ náà láti wà, àti kúrò ní ìlú Ọ̀rẹ́. Ìlú Ọ̀rẹ́ láti wà tí a ti ń ṣe awareness ní ìpínlẹ̀ Ondo.
Ọjọ́ ọ̀la ọmọ wa ṣe pàtàkì sí wa. Ẹ jẹ́ ká lórí tọ́jọ́ ọ̀la ọmọ wa. Ọjọ́ ọ̀la ọmọ wa ṣe wa.
Àjẹyàmọ́.
A ò jẹ̀yà mọ́.
Ìgbọ̀pọ̀ òṣèbẹ̀. Ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká fòpin sí. À ń gba 1,000 á jẹ̀yà ọdún 4. À ń gba 5,000 ọjọ́ kejì ló ti tán. Ó wá ní àǹfààní tó wà níbẹ̀. Láǹfààní tó wà níbẹ̀. Tí a bá gba ₦5,000 tá a dìbò, ọjọ́ kejì ₦5,000 wá ti tán. Àjẹyà fún ọdún 4 ni. Ẹ jẹ́ ká fi òpin sí, a ò ṣe mọ́. Lábẹ́ ìjọba location 419. A ò ṣe mọ́. No going back.
Yorùbá nation.
No going back.
Oòduà nation.
No going back.
Oòduà nation.
No going
Ẹ má tẹ̀ka o, ẹ má dìbò Yorùbá nation.
Ẹ má tẹ̀ka o.
Ṣé kò síbò? Ṣé kò síbò? Wá o, inú wa bá dùn tí ò bá síbò. Wàhálà tí ò bá síbò wà òkè gan. A fẹ́ máa dìbò mọ́. Wọ́n fìyà jẹ wá pẹ̀lú ìbò. Kò dáa gan. Ẹ má jẹ́ àtẹ̀ká o, ẹ jọ̀ọ́ ẹ má tẹ̀ká o. Ẹ kàn ní àwọn èèyàn tó kù yín àbí.
Ẹ má tẹ̀ka mọ́, ẹ má tẹ̀ka.
Ká má tẹ̀ka.
Ẹ yò Yorùbá nation mega rally ń bọ̀ nínú ọdún yìí. A máa declare Yorùbá nation nínú ọdún yìí, a máa declare Yorùbá nation. Mega rally ń bọ̀. A fẹ́ kẹ́ ẹ jáde ní wìtìwìtì, kẹ́ ẹ jáde síta wípé pariwo pé Yorùbá nation lẹ fẹ́.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà. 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 Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Òòṣà.
Sunday Ìgbòho.
Òòṣà.
No more Nigeria. End Nigeria now now. End Nigeria now now. Ìbò tá à ń dì. Odidi 4 years lẹ́bí sọ́fà. Complete 4 years lẹ́bí sọ́fà.
Ẹ fún mi lọ́kàkà. Ọmọ Yorùbá náà lè mú.
Wọ́n bọ̀ nínú mímí kọ̀ láò. Ẹ wọ nínú mímí kọ̀.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
4 years suffering. Ẹ jẹ́ ká sọ fún sí. Nígbà tó bá gba 5,000, tá a tún ti odidi ọdún 4, kílẹ̀ ń gbowó fún ẹ̀sìn ká hẹ́ Nàìjíríà báyìí. Ìbò lọ, Ìbò lọ, Fúlàní lọ ní tiẹ̀, Fúlàní lọ ní tiẹ̀, no more Nigeria again. Ìbò kọ́ ṣe bẹ̀rẹ̀, jẹ́ ká sọ fún sí o. No more Nigeria again. No more Nigeria. No more Nigeria. Sunday Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Igboho. Igboho.
Òòṣà.
Sunday Igboho.
Òòṣà. Awareness yẹn ti lọ lọ́wọ́, a ti kúrò ní ìlú Ọ̀rẹ́. Ìlú Ọ̀rẹ́ náà la ti wà tí a ti ń ṣe awareness ní ọjà Sábó. Ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness yìí.
Tó bá yá, wọ́n ní ká ṣe pé tá a bá dìbò fáwọn táwọn bá wọlé, àwọn ó sọ̀nà, àwọn ó sọ̀nà lórí irọ́. Wọ́n nílé ìwé ọ̀fẹ́ lórí irọ́. Ẹ̀ náà wá wò ó, ṣé ká tó wá máa dìbò, ká tó máa gbèrà lọ́tún pẹ́ ni? Ìbá sọ pé àfẹ́ máa ṣe lọ. Bá a bá sùn, a lè fọ́ lórí. Bá a bá ń lọ lójú ọ̀nà lóru, ẹ̀rọ máa bà wá tó bá kidnap wa. Gbogbo eléyìí la sọ pé àfẹ́ mọ́. Wọ́n ká lùdì máa lọ. Kò síbò ní 2023. Wọ́n ká lùdì gba gbogbo bàbá rẹ̀ lọ. Káwa Yorùbá ká dúró lórí Yorùbá wa. Àdìbò lórí irọ́ ni.
Yorùbá nation. Yorùbá nation. Ìgbòho. Ìgbòho. Ìgbòho.
Awareness ń lọ lọ́wọ́.
Yorùbá nation. Sunday Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Oòduà nation.
No going back.
Oòduà nation.
No going back.
Oòduà nation.
No going back.
No more election 2023.
No more election.
No more election.
No more election.
Ah, dìbò mọ́ o. Dìbò kó o ṣe bẹ̀. Ẹ jẹ́ ká fòpin sí. Dìbò kó o ṣe bẹ̀. Ẹ jẹ́ ká fòpin sí. The best solution fún wa ní kí Igbo lọ nínú tiẹ̀. Kí Fúlàní lọ nínú tiẹ̀. Kí Yorùbá lọ nínú tiẹ̀. Option Nàìjíríà nìyẹn. No more Nigeria. Let's scatter Nigeria now. Let's scatter Nigeria now. No more election. Igboho. Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Sunday Igboho.
Òòṣà.
No more Nigeria again.
No more No more.
No more Nigeria. Let's scatter Nigeria.
Oya.
Let people go. Àfikún kálukú lọ́nà tiẹ̀. Ilé ìwà lọ, ìdílé lọ, Yorùbá lọ, Bí àlàáfíà lè dé bá gbogbo wa.
Nàìjíríà ṣe rọ́ọ̀bù. Nàìjíríà ṣe rọ́ọ̀bù.
Ká fún ọjọ́ lọ ọjọ́ lọ ọmọ wọn sílẹ̀. Ọjọ́ lọ ọmọ wọn sílẹ̀ pàtàkì sí wa.
Ẹ máa bọ̀.
Yorùbá ni, Yorùbá ni, Yorùbá Nation, Yorùbá Nation ó la wá polongo fún yín. Yorùbá Nation la wá polongo fún yín wípé ká kúrò nínú oko ẹrú.
Yàtọ̀ nínú oko ẹrú, ẹrú ọ̀mọ̀dá wa ti ṣe wọ́n lọ fi sún mi. Báyìí bá bà, báyìí tó bá wọ́n lè, báyìí tó bá ó ti ní àjù fẹ́ jẹ́ o, owó rẹ̀ jẹ́ jẹ́ o.
Ìjẹ́ ẹ̀yin faramọ́ orílẹ̀-èdè Yorùbá wípé ẹ fẹ́ kúrò nínú oko ẹrú?
Oko ẹrú o, Ọlọ́run o.
Ìjẹ́ ẹ̀yin faramọ́ orílẹ̀-èdè Yorùbá? Ìjẹ́ ẹ̀yin faramọ́ orílẹ̀-èdè Yorùbá?
Mo fara mọ́ orílẹ̀-èdè Yorùbá.
Ẹ ká kúrò nínú Nàìjíríà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Wọ́n ti ẹ̀kọ́ ní oko ẹrú, wọ́n lọ ní sú mi. Ẹ wọ́n lọ sú mi o, ebi fẹ́ pa mí kú o.
Ó ga o, ó ga o. Ẹ rá àwọn ìyá wa, ẹ rá àwọn ìyá wa, ẹ rí bí wọ́n ṣe rí wọ́n, ẹ rí ìyà tí à ń jẹ, tí àwọn ọmọ Yorùbá ń jẹ.
Yorùbá Nation.
Ìyà yìí ti pọ̀ jù. A ní láti kúrò nínú ìyà yìí láti pé kí á gba orílẹ̀-èdè wa, ká gba Yorùbá Nation, ká gba Yorùbá Nation, ká kúrò ní orílẹ̀-èdè location 419, ká gba òmìnira orílẹ̀-èdè wa, ká gba òmìnira orílẹ̀-èdè wa.
Ẹ kò fi sí Nàìjíríà now. Ẹ jọ ló mú ẹgbẹ́ tẹ́tẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ má tún gba owó lọ́wọ́ olóṣèlú mọ́.
Hello.
Oòduà Nation, no going back, no going back, no going back.
Alọ̀ lẹ̀ máa ra kí ní sí.
Wọ́n ní ẹnìkan lọ kó síkà wọn bìbí wá ni.
Oòduà là ń fẹ́, Oòduà là ń fẹ́ lórílẹ̀-èdè. Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà!
Sunday Ìgbòho!
Òòṣà!
Sunday Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà! Ẹyà ń bìbí tó fi ẹja ara máa pè lọ́wọ́ bìbí tó tẹ̀.
Awareness yẹn náà ó ti ń lọ. Awareness yẹn ti continue.
Tá a bá ní kí a sọ kẹ́
Ìlú Ọ̀rẹ́ náà la ti wà, àti kúrò nílùú Ọ̀rẹ́. Ìlú Ọ̀rẹ́ la ti wà, àti kúrò nílùú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness nínú ọjà Sábó. Ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness yìí. Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ jẹ́ ká hẹ́ Nàìjíríà ní kí ìsìlẹ̀ rẹ̀ kálàáfíà lè jọba. No more Nigeria again, no more election 2023. Ẹ jẹ́ ká rí ilẹ̀ wa, a ò fẹ́ jìyà mọ́. Ìyà tó gẹ́ àjìyà mọ́lẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tá a nílẹ̀ Yorùbá ó ti tó wa lò. Just only Lagos lásán ó ti tó gbọ́ ilẹ̀ Yorùbá ṣe ọ̀rọ̀. Tá a bá tún wá ní tọ́ra wa, Ondo State tá a wà yìí, bitumen lásán gan àti ìtàǹpà ilẹ̀ wa dẹ̀ ni wọ́n ń jẹ. Kò sí nǹkan ní North, kò sí nǹkan ní gbogbo àwọn others. Àwa ni a nílẹ̀, àwa ni Ọlọ́run fún. Wọ́n àti wá gbalẹ̀ wa lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká hẹ́ Nàìjíríà kálàáfíà lè dé bá wa. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! No more Nigeria again. No more election 2023. Let's be our land. Ẹ jẹ́ ká gbàgbé bàbá wa. A fẹ́ jìyà mọ́.
Tó jẹ́ ìyàtọ̀ à ń jẹ láti ẹjọ́ yìí, gbogbo ìdìbò kó ṣe bẹ̀, ẹ jẹ́ ká sọ̀kún sí nígbà tá a bá gbó lọ́wọ́ lóṣèlú láàrin ijọ́ 2, 5,000 àti tán, láàrin ijọ́ 3, 5,000 àti tán, lọ́lẹ̀ ń bọ́ lọ́wọ́ lóṣèlú sí. Ẹ jẹ́ ká rìtẹ́ ilẹ̀ bàbá wa, ẹ jẹ́ ká gbàlú wa fún nǹkan tá a nílẹ̀ Yorùbá, ó tún wàá lò fún tá a nílẹ̀ Yorùbá, ó tún wàá sọ̀rọ̀ ajé wa, tí wọ́n lọ ń kóra wá wà láàfin. Ẹ jẹ́ ká hẹ́yìn Nàìjíríà ká lábẹ́ àlejò, ẹ jẹ́ ká hẹ́yìn Nàìjíríà. Kò sí nǹkan méjì tá a lè ṣe àfi ká gba sílẹ̀ lọ́wọ́ àwọn ìjọba yìí. Wọn ò fẹ́ ká kúrò nínú wàhálà lórí owó wa tán kó lọ sókè òkun. Wọ́n ń kówó pamọ́, wọ́n ń kówó títí tó fi ń bàjẹ́. Bá là ń tẹ̀lé wọn fún nígbà tó bá lọ ká tẹ̀lé wọn tá ń jìyà. Irú bẹ́ẹ̀ ló fẹ́ jẹ́ fún wa. Ẹ jẹ́ ká máa rọjò ọ̀la ọmọ wa, ká gbọ́lá sílẹ̀ lọ́wọ́ àwọn ọmọ wa, ká dípò la wá wà òkè. Ọ̀la wà òkè ló ti pàtàkì sí wa. Ẹ má jẹ́ ká jìyà ẹ mọ́. Ẹ jẹ́ ká hẹ́ Nàìjíríà. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ láti kúrò lábẹ́ Nàìjíríà. Ká sowọ́pọ̀ láti ṣe mẹ́ta láti tó ń bẹ̀ lọ́nà. Sunday Igboho ń bọ̀ wá sí Nàìjíríà. Ó bọ̀ wá gba Nàìjíríà. Ó bọ̀ wá gba ilẹ̀ Yorùbá fún wa. Ó bọ̀ wá rí sí ilẹ̀ Yorùbá. Tó bá ti dé, gbogbo wa ní ìsọ̀pọ̀tì láti dá síta láti fi káàbọ̀ tó káàbọ̀ tó yìnbọn bàbá ẹ̀. Ó dẹ̀ máa wáyé ní ọdún tá a wà yìí ni. Tá a bá ní tẹ́ra wa, ìyà tá à ń jẹ yìí, tá a bá ní tẹ́ra, anybody ló ní affect. Out of 100%, just only 10%, 20% ló ń jẹ́ ní Nàìjíríà. Gbogbo àwọn 80% yòókù wọ́n sì yà ní. Wọ́n là ń tọ́ra wá fún àti pé ká padà. Yorùbá land country ni wá tẹ́lẹ̀ before 1914, country ni wá láti 1914 táwọn òyìnbó ti kó wa pọ̀ láti kọ́ wa sí wàhálà. Tá a bá dẹ̀ ní sọ́ra wa, àgbà tá a wà ní àwọn country wa tẹ́lẹ̀, à ń gbádùn. Ẹgbà tá a ti wá fún para ní one nation báyìí ní wàhálà àdébá wa àrí peace. Àwọn ọmọ wa ò lè lọ sóko, wọn ò lè lọ sódò. Bí àwọn bàbá wa tẹ́lẹ̀ lóko wàhálà ni wọ́n ti dín àsìkò, wọ́n ń jẹ́ anybody. Wọ́n là ń sọ fún àwọn Nàìjíríà fún ẹgbẹ́ ká ẹ̀ Nàìjíríà ká máa lé àlejò ẹ̀ Nàìjíríà now. Ìgbòho!
Òòṣà.
Ìgbòho!
Òòṣà.
Ìgbòho!
Òòṣà.
Sunday Ìgbòho!
Òòṣà, bẹ́ẹ̀ ni mà.
Ìgbòho!
Òòṣà.
Ìgbòho!
Òòṣà.
Sunday Ìgbòho! No more Nigeria again. No more election 2023. No more election. Àdìbò kan ṣe bẹ̀ mọ́. Ẹ jẹ́ ká hẹ́ǹdì ìdìbò ṣe bẹ̀. Kò sí nǹkan méjì. Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ wá àwọn ìyá lẹ́nu wò. Ẹ fi ọ̀rọ̀ wá ìyá lẹ́nu wò.
Ẹ ṣe ṣé wọ́n fẹ́ gbọ́dọ̀
Gbogbo àgbáyé ló ń wò yín o, gbogbo àgbáyé ló ń wò yín.
Ìṣòro tó wà yìí ó ti sú wa. Oúnjẹ wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Tó bá ṣe yí pọ́njẹ ò bá wọ́n, kò ní dùn wá. Oúnjẹ ló ti fẹ́ pa wá fún o. Epo náà ti wọ́n báyìí. Tá a bá fẹ́ gbọ̀kadà lọlé, 200, 300, ó wá ti sú wa o. Tàbí ládìbò mọ́ tó bá tún Nàìjíríà.
No, a fẹ́ pín ká pín òun ló lè pín òun.
Nàìjíríà ò lè, ẹ má jẹ́ ká fúnra wa. Nàìjíríà ò lè dá mọ́. Ẹ jẹ́ ká sọ̀tọ̀ fúnra wa. Akọ̀ pàṣẹ àgbọ̀dá Nàìjíríà ò lè dá mọ́. Ìgbà tó ń sọ fún wa ní akọ̀ fún ilẹ̀ Yorùbá dá dúró. Before 1914, Yorùbá is a country. Before 1914, àwọn ìyàwó ẹ̀ lè sọ fún wa. Before 1914, Yorùbá is a country. Ọ̀gbọ̀n táwọn òyìnbó ti máa ju àbọ̀ láti 1914 láti bẹ̀rẹ̀ sí kóra wọn sí wàhálà. Àìkú ti lè kó wá pọ̀ lọ. Nígbà jẹ Yorùbá lè ní wọ́n ń jẹ. Yorùbá ní gbogbo àgbáyé ń jẹ. Wọ́n ìgbà tí wọ́n mú ìka wa ká máa lọ fún àṣà wa. Ká kó lábẹ́ wàhálà tá a
Tó máa jẹ gbogbo ẹ. Epo, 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 epo ti wọ́n. Obìnrin ní ìlú o. Obìnrin ní ìlú ẹjẹ́ kígbe. Obìnrin ní ìlú.
Oòduà nation, no going back. Oòduà nation, no going back. Oòduà nation. Ìgbòho! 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 Sunday Ìgbòho!
Àmì ìjókòó pọ̀ ọ̀dọ̀ sáàmì ọ̀yọ́ sẹ́yìn bàbá máa.
End Nigeria now. To allow peace. End Nigeria now. To allow peace. Igbo ló ń lọ tiẹ̀, Hausa ló ń lọ tiẹ̀, Yorùbá ló ń lọ tiẹ̀. Ìjọba àlàáfíà lè dìbò wa. Ìgbòho!
Òòṣà.
Ìgbòho!
Òòṣà.
Sunday Ìgbòho!
Òòṣà.
Sunday Ìgbòho!
Òòṣà.
No more Nigeria again. No more Nigeria. We want to repair our land. No more Nigeria. We want to repair our land. Ilẹ̀ wa bá ṣe pàtàkì sí wa. Ẹ má jẹ́ ká kọ́ra sí wàhálà mọ́. Wàhálà tá a kọ́ra sí láti jẹ́ 1960.
Ó ti tó gẹ́, kò sí changes fún Nàìjíríà, kò sí development Nàìjíríà. Tí wọ́n lọ ń ṣe wàhálà fún, ẹ jẹ́ ká rántí àwọn bàbá wa ní before 1914, orílẹ̀-èdè ní Yorùbá jẹ́ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká padà sí orílẹ̀-èdè tá a wà, ká padà sí ilé tá a ń lò ní 1914, ká gbalẹ̀ bàbá wa, ká yé fi àjẹrà wa, ká yé ṣe wàhálà káàkiri. Gbogbo ilé tí à ń ṣe yìí, à ń ṣe nítorí ọjọ́ ọ̀la ọmọ wa ni, à ń ṣe nítorí ìta méjì, torí kí ọ̀la ọmọ wa lè bright ni, ọjọ́ ọ̀la ọmọ lè wá dá, ká lè máa continue bí eléyìí, ká máa ṣe wàhálà ká tó jẹun, ká máa wá owó tì, a fẹ́ end eléyìí. And let anybody end Nigeria. End Nigeria now to allow peace. End Nigeria now to allow peace. Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà. Ìgbòho òòṣà. Ìlú Ọ̀rẹ́ náà la ti wà tí a ti ń ṣe awareness àti kúrò nílùú Ọ̀rẹ́, ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness ní ọjà Sábó, ibẹ̀ la wà. Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ la ti wà tí a ti ń ṣe awareness lọ́wọ́.
Yorùbá nation.
Koiki Media bringing the world closer to your doorstep.
Yorùbá nation.
No going back.
Sunday Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
Igboho.
Òòṣà.
No more Nigeria again. No more election 2023. No more Nigeria. Ẹ jẹ́ ká fòpin sí Nàìjíríà. Kí peace lè jọba. Ẹ jẹ́ ká fòpin sí Nàìjíríà. Kálàáfíà lè jẹba gbogbo wa. Ìbò tá à ń dì láti yẹjọ́ ẹ̀ láti 1960 tá à ń dì tí à ń fìyà jìra wa. Nígbà tí a bá gbowó ₦5,000 within 2 days, ẹ̀sìn náwó tán, a máa jìyà odidi ọdún 4 tó bá ti máa pọ̀ fún ìdílé. Tá a bá ro nǹkan méjì, a máa ro ọjọ́ ọ̀la ọmọ àwọn ọmọ wa. Ọjọ́ ọ̀la ọmọ wa sì ṣe pàtàkì sí wa. Ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè bàbá wa, ó tún wàá lò ọrọ̀ ajé tá a ní l'Ékòó, tá a ní ní Ondo State, tá a ní ní Ogun State, ó ti tó wàá lò. Ó lé Lagos lásán, ó fi gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n á láti wà láìsí. Ó lé àwọn Yorùbá ní gbogbo Nàìjíríà ń jẹ. Fún ìta àti wá gba nǹkan wa, kó lè wúlò fún wa, ká lè kó nínú sufferness, ká lè kó nínú ìyàtọ̀ wa sí i. Kó dé àdé ní sanra wa, tá a bá fi lè gbalẹ̀ Yorùbá, a ò lè lọ 6 months tí wọ́n kó lè Yorùbá fi máa wà rọrùn. Tí wọ́n là ń bẹ̀rù fún, ẹ má jẹ́ ká bẹ̀rù ní tó sí ìbẹ̀rù. Pàtàkì fún wa ní ká dá dúró. Pàtàkì fún wa, oní tó bá dá dúró. The best option fún wa, ojú Nàìjíríà scatter. Let Nigeria scatter. Let anybody go home. Mama going home. And Biafra going home. Yorùbá going home. Peace lè rè. Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho! Sunday Igboho! Sunday Igboho! Sunday Igboho! Sunday Igboho! Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, láìsí láìsí lọ, ọkọ̀ tí láìsí náà kárí ọkọ̀ lọ́wọ́ Yorùbá. Ọkọ̀ lọ́wọ́ Yorùbá ló máa kárí.
Igboho! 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 Igboho!
Ó yẹ ẹ bá ogun àgbáyé sọ̀rọ̀, ẹ dákun. Kẹ́nìkan bá ogun àgbáyé sọ̀rọ̀.
Káàsán o. Ẹ ṣé àdúpẹ́ o. Òòṣà wa òun là ń retí o. Kọ́lọ̀ bọ́bá mú dé lájọ́ àtàlàfíà o. Tọ́lọ́ náà sọ èèyàn ni kò í ṣalábọ̀ sí èèyàn. Ìlú kan náà ọlọ́ọ̀tún tó ga lágbára lọ́wọ́ lọ́jọ́ wà dé bá lájọ́ àtàlàfíà. Wọ́n ò ní gbọ́ kú ẹ̀ wá. Wọ́n ò ní gbẹ́ tọ́mẹ̀.
Àmín.
Wọ́n ò ní gbẹ́ tẹ́bí ẹ̀.
Àmín.
Àwa náà àbí dòkú.
Àmín. Àmín.
Gbogbo sẹ̀mẹ́ńtà ọ̀sán o.
Let Nigeria to allow peace. Let Nigeria no no.
Ìyà jẹ àwa Yorùbá. Yorùbá.
Yorùbá wọ́n fìyà jẹ wá. Wọ́n lé wọn lóko.
Àwọn náà ní ọrọ̀ ajé tí Nàìjíríà ná.
Wọ́n bá gbogbo orúkún wa. Wọ́n ní kẹ́mi máa gbà wá.
Yorùbá ló ní ọrọ̀ ajé tí Nàìjíríà ná.
Gbogbo ẹni tó wà nídìí kẹ́mi máa gbà Yorùbá ẹni máa gbà kú. Lórúkọ Jésù. Ó máa jìyà kú ni. Àti bọ́lá wọn. Ìgbòho! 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 Àjìyà mọ́.
Àṣẹ.
Igboho! Igboho! Sunday Igboho! End Nigeria now now. End Nigeria now now. Let allow peace. End Nigeria now now.
Igboho.
Let go. Let Yoruba go. Let Fulani go. No more Nigeria again. No more Nigeria. End Nigeria now now.
Sunday Igboho! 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 Ẹ̀yin ará ilé, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ìrìn àjò ní ẹ̀yìn odi, ìjẹ́ rí àwọn ìyá wa gan bí wọ́n ṣe túyáyá tí wọ́n túyàyà, inú wọn dùn wípé àwọn fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú, wípé àwọn ò wá wọ́n Nàìjíríà mọ́, wípé Yorùbá Nation ni àwọn wá. Ẹ rí bí wọ́n ṣe ń pariwo bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàbá Dami. Ẹ rí bí wọ́n ṣe ń pariwo orúkọ wọn nítorí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun ni mẹ̀sáyà wa ní ilẹ̀ Yorùbá, òun ni mẹ̀sáyà wa, òun ni Mósè wa ní ilẹ̀ Yorùbá. Oh, kí Ọlọ́run ra ẹ̀mí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kọ́lọ́run ra ẹ̀mí wọn fún wa àti bàbá wa Pastor, bàbá wa Professor Banji Akintoye. Koiki Media, bringing the world closer to your doorstep. Òòṣà.
Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho! End Nigeria now now. End Nigeria now now. Let allow peace. Let Igbo go. Let Yoruba go. Let Fulani go. Let Hausa go. Allow Nigeria to scatter. Allow Nigeria to scatter. Igboho! Igboho! Sunday Igboho! No more Nigeria again. No more Nigeria.
Awareness yẹn ti lọ lọ́wọ́lọ́wọ́. Ìlú Ọ̀rẹ́ náà láti wà ní ìpínlẹ̀ Ondo, ọjà Sábó, ibẹ̀ láti wà tí a ti ń ṣe awareness yìí tí a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. Koiki Media, bringing the world closer to your doorstep.
End Nigeria now now. To allow peace. Let Igbo go. Let Yoruba go. Let Hausa go. End Nigeria to allow peace. Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Yorùbá Nation!
No going back.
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 No going back!
Yorùbá Nation.
No going back!
Yorùbá Nation.
No going back!
Yorùbá Nation.
Sunday Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
End Nigeria now now!
Now now.
Let Yorùbá go! Let Fulani go! Let Hausa go! Let Igbo go! Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Igboho!
Òòṣà.
Sunday Igboho!
Òòṣà.
Yorùbá Nation! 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 Sunday Igboho! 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 Sunday Igboho! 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 Sunday Igboho! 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 Sunday Igboho! End Nigeria now now to allow peace. End Nigeria now now to allow peace. End Nigeria now now to allow peace. Let Igbo go. Let Yoruba go. Let Hausa go. Let Fulani go.
Let Yorùbá go. Igboho! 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 Sunday Igboho! Igboho! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! No going back! No going back! Yorùbá nation! No going back! No going back! No going back! End Nigeria now now! End Nigeria now now!
Nigeria.
Sunday Igboho! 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 Igboho!
Ìlú Ọ̀rẹ́ ni a wà tí a ti mú awareness wá sí ojú ìwòran yín ní àti àárọ̀ láti ẹ̀kọ́. Ibí báyìí ni a máa parí awareness yìí tí a máa parí ẹ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní àjò tí ẹ farabalẹ̀, tí ẹ bá wa wò ó, tí ẹ like, tí ẹ share, tí ẹ love. Ẹ ṣé gan ni o, ìtọ́ ò ní tán lọ́wọ́ yín o. Ibi ni a ó parí awareness tí a ti ṣe bọ̀ ní àti àárọ̀ ní àti àárọ̀ ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ó dàbọ̀, ẹ ṣé gan ni o.